Ó dojú sú mi, kò yé mi mọ́ o. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ó dojú sú mi, kò yé mi mọ́. Ẹ̀yin àgbààgbà, ẹ dákun, ẹ jókòó àpérò, ẹ jẹ́ á ronú níbo níyí lọ́gán. Ó dojú sú mi, kò yé mi mọ́ o. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ti lórílẹ̀‐èdè yìí lè kọjá lélẹ́rí wọn. Bóyá Olúwa ní bínú ni, kò sẹ́ni tó yẹ o. Àmọ́yé èèyàn tí ọmọ bíi ẹ̀ṣẹ̀ tí wọ́n wà o, a máa pínyà nínú ewu yà. Ó tọ́jú sùn mí, kò yé mi máa lọ́mọdé ń pariwo, làgbà ń pariwo lóde lẹ́yìn o. Tọlórí tọlẹ́mù yìí, ẹ̀já jọ ṣàgbéró, ẹ̀já jọ kọ́ra wa lọ́gbọ́n. Kò tẹ́ wa lọ́rùn. Kò tẹ́ wa lọ́rùn. Kò tẹ́ wa lọ́rùn o. Kò tẹ́ wa lọ́rùn. Àjàgà yìí lè lálejò sẹ́. Kò tẹ́ wa lọ́rùn. Kò tẹ́ wa lọ́rùn. Kò tẹ́ wa lọ́rùn. Kò tẹ́ wa lọ́rùn rárá. Kò tẹ́ wa lọ́rùn. Kò tẹ́ wa lọ́rùn. Ọmọdé wí, àgbà ń pariwo. Àjàgà yìí lè lálejò sẹ́. Kò tẹ́ wa lọ́rùn. Orí àṣàjápa ńlá kọ́kọ́ gbọ́ lákọ̀ọ́kọ́. Ọmọdé ń jápa, àgbà ń jápa. Eré la kọ́ pé àwàdà la kọ́ kakún lọ́jọ́ ìjọsìn o. Àṣé késekése láti o, kàṣàkàṣà bọ̀ lẹ́yìn tí ń jẹ́ àbá késekése. Ṣebí Fúlàní ní kankan jí wàá gbé lóko lọ́jọ́ ìjọsìn o, àòfúra ni. Ní mọ́jà sọ́lá máa pariwo wípé nkí ló dé o. Gbogbo ayé wo ìpè o, ẹni tí ọkà òwe ń pariwo. Èèyàn tíra rẹ̀ olówó tí wọn ò níyì láwùjọ ń pariwo. Àṣẹlẹ́dùnmarè ló ta ń dídì ìdè lọ́jọ́ ọjọ́ sí. Wípé kọ́ wá tí gbogbo wa nídìí kákàkà àwọn ìgbógun tí ń lé o, àwòrán ni. Wọ́n ṣàgbára pọ̀, wọ́n sọ̀mọ̀ pọ̀, wọ́n sòye pọ̀ lórí máyà sọ́lá lọ́jọ́ ọjọ́ sí. Kókó ń já mbele, kálukú ṣe tiẹ̀. Gbogbo wọn bá wọn mọ́jà sọ́lá ní ìrànlọ́ àníkó.
Orí òjòjò yín dé arójòjò yè, òjòjò yín dé arójòjò lé ológbòjò yín dé apọn kékeré bí ẹni pọnmọ. Ọmọ ṣáàjò mo fẹ́ fà sáré fọdẹ ṣàkànlè. Èmi lọmọ rẹ pa mí, ọmọ rẹ là mí, ọmọ rẹ kan ní gbégbá ìwì lájà àti bàbá wọn ni mo sáré ní pẹpẹ. Ìwà bùjó mi lójú, ọmọ òṣólógun, ọmọ afalẹ́warí, ọmọ afòwúrọ̀ wa gbòǹgbò. Àkànbí, èmi lọ́mọ afọ̀sán wárí òkìtìgbó. Ọmọọba àrólé ọba kan nílé, arúgbó ló bá nílé, àbètí lábẹ́lábẹ́ lábẹ́ aṣọ. Àkànbí, ẹ̀ka alẹ́, ẹ̀ka àtàárọ̀. Orí Àkànbí, mò ń bọ̀.
Top Plus on the mix.
Ọmọdé ẹ̀mọ́ máa ń bá sẹ̀rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ tẹ́ wa lọ́rùn ní gbogbo ọmọ Oòduà wí.
Orí Àkànbí eré bí ọmọ ayẹkóyẹkó.
Sunday Igboho ẹ̀gọ́ pé ń kórìí mọ́nù.
Nigeria is once a nation.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí.
Nigeria is my country where my parents were born.
Fúnú òun ni kò jẹ́ bọ̀ iṣẹ́ tá a fi rákàlà.
Nigeria was once a place and joy and pleasure.
Èèyàn tá a rán níṣẹ́ yàtọ̀ sẹ́ni tá a rán níṣẹ́ pàmpá.
Nigeria was once the giant of Africa.
Látọ̀run ló ti yọrí jagunjagun wá sáyé o, ọ̀jagun ní kó tó wá sáyé.
Nigeria was one of the nations people pray for.
Ẹnu mi.
Nigeria, Nigeria, your children are crying in poverty cycle.
Ẹnu mi bàbá dá mi lọ́lá. Ọkọ
Nigeria is where my parents were born in the place of joy and pleasure.
Mi mú lọ́rọ̀ tí mo fẹ́ mọ́ bá dé ẹ̀ mọ́ sọ àti gbogbo ọmọ Oòduà pátápátá. Ẹ jẹ́ pàǹgbára gbọ̀.
Nigeria was once the giant of Africa.
Nítorí Ìrìnpọ̀ ejò níjejò níyà lọ́jọ́ ọjọ́.
A nation with so much resources.
Ká bá síwájú. Tí sèbè tẹ̀lé tí paramọ́lẹ̀ ń kó wọ̀ lẹ́yìn.
We have good seasons.
Kojú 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 àfàyàfà.
We have good flesh.
Ọmọdé ẹ̀rọ kíkọ́.
We have good cultures.
Ńlá ẹ̀dá kan ìjà kan máa lé ẹ̀ mọ́.
We have good ethnicities.
Orí ẹni agbójú òkun lé ọ̀.
We have good tribes.
Ẹni àfijóyàwó ní tí ò lè gbẹ́dì ìyá ọmọdé ẹ̀ mọ́ lára nílẹ̀. Wọ́n ń pọ̀ wá o.
But full with bad leaders.
Ẹnì kan kan kọ́ máa ń dójú ẹ̀ mọ́ tó.
They did things with impunity to our children.
Kì í ṣe wọ́n máa ń dé ẹ̀mọ́ tí kọ́kọ́ lọ lé Fúlàní wọ́n gbó o. Ó lé Fúlàní wọ́n.
Nigeria has turned to a nation whereby you can't sleep with one eye and open the other eye.
Ó ní kí wọ́n pè lásìwájú.
Nigeria, the judiciary system is no more functional.
Gbogbo alábàárà ni wọ́n wá pàdé Sunday Igboho ọmọdé ẹ̀mọ́ kékàrà kékòrò ní kò níyọ̀ ní jìnnìjìnnì.
Nigeria is being bastardized.
Wọ́n lọ lé sálúlù wọn gbó lọ. Ṣé bó
People are running helter skelter to a better nation
róró
to seek for a better life.
wọ́n kí á délé o.
Nigeria has come to a deadly trap
Kó ìgbẹ́rẹ̀ eku sí.
whereby no one is able to show is from this country.
Gbogbo
Our doctors and nurses are going for a better things and going to other nations.
Sórí ìrùn wọn ò ṣe ní parẹ́ o.
We have hospitals without no electricity.
Bẹ̀rẹ̀ láti fẹ́ o.
We have roads with deadly traps.
Nílé ọmọ zòró wọ̀.
Nothing is functional.
Tóbi délé òkú bàbá yèyé lọ bàbá bàjẹ́ wà lọ́dọ̀ aláàbí.
All the house of government are doing things with impunity to our children.
Ọkọ̀ àgbájọ ọwọ́ láti lọ́ọ̀yà ọwọ́ kan.
No one is able to eat three square meals a day.
Tóbi dé lára fún nílé ọmọ ògbóyè ọmọ ògbóyè.
No one is buoyant to say, "I'm contented."
Àti jẹ́nẹ́jẹ́ gbàgede gbàgede gbé jẹ yájọ́ jáde.
Nobody is here to say, "I'm comfortable in my own with full electricity." No, there's no any social amenity.
Ẹ̀sùn yáyà ò ẹ̀ yájọ́ ọkọ̀ máa.
No good roads, no shelter, no security, no good water,
Bàbá rẹ̀ náà ní
no good schools.
yáyá. Gbogbo ọmọ
The judiciary system is no more functional.
ló ń gbé ẹkú sẹ́ takuntakun.
Are we still hoping to build on this nation?
Tí gbogbo yín àbọ̀ kí yóò ẹkú sẹ́.
Can anyone tell me, is Nigeria working for you?
Ládé ló kún wa lọ́wọ́ o.
Is Nigeria working for you and I?
Ìbàlẹ̀ orí adé.
What are the benefits you are getting from the government?
Bàbá owó wa o.
What are the advantage you are getting from the federal government?
Bí ẹlẹ́dẹ̀ yọba ló jẹ́.
As a nation, what are the advantage you are receiving from the government?
Máa dẹ̀mọ̀ pé wọ́n ti ń sílẹ̀ tẹ̀ nítorí ẹrú ní ìrántí wọn. Orí òkú kan sẹ́ni.
Nothing is here to show Lord about.
Yóò lè bá ké jẹ́. Ọ̀rọ̀ yìí olóyè lólóyè o.
When you go to the hospitals, there is no doctors to treat you.
Ìgbà wo? Mọ́jà sára máa
A nation with so many resources.
Kò tí kò tí ìgara tí ìgara.
A nation who have golds, diamond,
Dákun jẹ́ kí ọ́ndé.
a lot of mineral resources uncountable.
Ọmọ aládìkún dákun jẹ́ kí ọ́ndé lọ́rùn.
We have petrol, we have diesels.
Lóòpọ̀ náà lọ́mọdé ẹ̀ máa fi.
We have many valuable things, but it's no more functional.
Ọmọ aládìkún. Ọmọ aládé ládé.
Orí kẹ́yìnbó mọ́pọ̀ ju Yorùbá lọ, Àkànní mo balẹ̀ sórí ẹ̀.
Ṣèbádé bàbá dé ọmọlá bàbá mi ẹni ẹ̀ bá yẹ bí. Sunday Igboho.
Orí orílẹ̀-èdè yìí ó sì ń pààyàn lẹ́kún. Orílẹ̀-èdè yìí ọmọ ẹlẹ́ran sì ń jẹ gungun. Orílẹ̀-èdè yìí ọmọ aláṣọ ń wèkísà. Orílẹ̀-èdè yìí kókó jábélé, kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo olórí olórí olórílẹ̀-èdè yìí wọ́n kò dodo ọ̀rọ̀, wọn ò fẹ́ gbọ́. Ayé ìjẹkújẹ ó jàrábà gbogbo wọn pátá korongodo. Wọn àwọn ọ̀dájú olórí wọ̀nyí.
Wọ́n kọ ìtì ikún sọ̀rọ̀ gbogbo aráàlú. Àwọn ọ̀dájú olórí ò gbọ́ kìlọ̀ aráàlú mọ̀, wọn gbọ́ pé aráàlú mọ̀. Ayédáyé kókó jábílẹ̀, oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Dákun, sọ fún mi, èèyàn mélòó ló ń jẹ rẹ̀ ń pẹ̀ mẹ́ta? Nígbà táwọn kéékèèké, aago 8 ságo 9 la jẹun àárọ̀. Bá a bá ti ń gbọ́rọ̀ aago 2, a ti mọ̀ pé oúnjẹ ọ̀sán tó. Bó bá ti ń di ọwọ́ aago 7 ságo 8, dandan ni kí wọ́n fún wa lóúnjẹ alẹ́. Mélòó nù wa ló ń jẹun àárọ̀ láago 9 mọ́? Ó di ọwọ́ aago 12. Tá a bá ti jẹ́ láago 12, ìyókù tún da lẹ́gbẹ̀rẹ́. Mélòó nù wa la lè sọ wípé iṣẹ́ tá à ń ṣe tó wàá jẹ débi pa ṣiṣẹ́ kalẹ̀ lọ́jọ́ alẹ́? Ìwọ̀nba tá à ń ṣe ní ìsìn kò tó wàá jẹ débi pé àárín kankan filẹ̀ lọ́jọ́ alẹ́. Ìwọ tó wà ní level 15, kí nìkan tó orí dè mọ́lẹ̀ tó ò bá kówó jẹ? Owó oṣù ò tó ná mọ́. Kí nìkan tá a lè rí tọ́ka sí ní gbòógì wípé láti ọmọ 40 ọdún báyìí, nǹkan báyìí ni mo rí dì mọ́lẹ̀ tí wọ́n fi lọ́jọ́ alẹ́ mi? Ṣébi tí owó oṣù tó ń gbà ò tí tó jẹ, àdàbọ̀jọ́ alẹ́ ò sí mọ́. Kò sí nǹkan kan tẹ́nìkan kan rí dè mọ́lẹ̀ wípé á bó bá dọjọ́ alẹ́ mi, wọ́n ò rí nǹkan jẹ, débi pé ohun tá a jẹ láàárọ̀, tá a jẹ lọ́sàn-án, kò tó wá jẹ láàárọ̀ àtọ̀sán débi pé yóò ṣẹ́kù dalẹ́. Mélòó nù wa lórógún fílẹ̀ dọ́mọ́? Iṣẹ́ tá à ń ṣe, bá a ti ń jẹ́, bá a ti ń paná là ń ná tán, nítorí kò tó lẹ̀ débi pé yóò ṣẹ́kù. Gbogbo nǹkan porúkúmuṣu. Bá a ṣe wá ń wọlé là ń fìjọba kan yí kan. Bá a bá níjọba kan ò gbè wá, bíjọba mi bá dé, èyí tá ò tún rí bẹ́ẹ̀ ó ju ìtò ń bọ̀ lọ. Sọlọ́run ní bínú sí wa ní, nítorí tẹ́lẹ̀dùmarè ń bá bínú yọ̀mọ̀ tabara lé tabara oko. Àmọ́ èèyàn tí ọba mọ bí ẹ̀ṣẹ̀ ti wọ́ wá yóò pinyà nínú ẹ̀wù yà. Ìyà tí ń jẹ wá lónìí yìí, mélòó nu wa ló lè survive present situation tá a wà yìí? Bọ́ ọ bá ń gbé yànnà pàjá tó fẹ́ dóṣòdì, èló lowó ọkọ̀ láti yànnà pàjá dóṣòdì? Láti Kòròdú dé Kétu, èló lowó ọkọ̀? Láti Bẹ́gà dé Bàfò, èló ni owó mọ́tò? Tá a bá wá ní àwọn tó ń travel látÈkó dóṣogbo, 6,500. Dákun, irú ọjà wo ló wá rà? Èrè wo ló fẹ́ jẹ? Bọ́ ọ bá wà nílùú òkèèrè tó wò pé kò kàn mí, kò kàn mí, bọ́ ọ bá ń fi 100,000 ránṣẹ́ sí ìyá àti bàbá rẹ, lọ mọ̀ wípé owó yìí gbọ́dọ̀ lékún nítorí owó ò ní value mọ́. Bọ́ ọ bá gbé Corolla tó ṣe pé tó o bá repo 5,000 sí, ọkàn rẹ balẹ̀. Tó o bá fẹ́ full tank nísìn, ó repo ₦42,000, ₦42,000, four àti èjì ni o. Wàá sọ fún mi, báwo lèyàn ṣe ní máa mí kalẹ̀ lódòdì? Ẹ lọ kọ́ sílẹ̀. Tá a bá ń ba báyìí lọ láàrin oṣù 2 sí, ẹ kàn rí pẹ́lú omi rìn lọ ní pópó, ó sì mí kalẹ̀, ó sì kú. Lọ bí mi, kí ló pa á? Depression àti frustration ni o. Population èèyàn tí ó padà ní BP Lórílẹ̀‐èdè tá à ń lò lọ lọ́wọ́lọ́wọ́ yìí, tí ó bá fi di August, September, tá a bá wà tó ṣe sí, BP ó pọ̀. Mélòó nu wa ló lè bóyá kì í pòun ní half a million account? A cement is sold for 5,700. Ìrẹsì, ráìsì, 45,000, 43,000. Ní dédé owó tá a fi ń ràgbò kó mọ́. Ráìsì ti di 40,000 plus. Orí you bring others without seeking the audience of the people. And we say we are in democracy, government of the people, by the people. Bọ́ ọba ní òkàn lọmọ yìí pé ilé làbọ̀ sí mi oko, ó padà padà wálé jọ kan. Ìwọ náà fẹ́ iṣẹ́ tó ń ṣe lọ́hùn-ún, ó fẹ́ fowó ránṣẹ́ sílé, ó fẹ́ kọ́lé. Lọ́mọ wípé three bedroom tí wọ́n fi 8 million kọ́ tẹ́lẹ̀, lọ́mọ yìí pé tó o bá fẹ́ kọ́ three bedroom ní ìsìn, lọ ní 15 million lẹ́gbẹ̀ẹ́ kan. 15 million lọ ní lẹ́gbẹ̀ẹ́ kan tó o bá mọ̀ pé o fẹ́ dáwọ́lé three bedroom. A bag of cement is 5,700. Bag of cement. Ráìsì, èèyàn mélòó ni ó pòde báyìí? Èèyàn mélòó ni ó béèrè ara wọn? Orí, then don't let us be sentimental, nítorí ethnicity àti sentimental máa ń dà wá láàmú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ethnicity in terms pé ọmọ wa ló wà ńbẹ̀, kò ń fẹ́ jẹ́ ká sọ̀rọ̀. Ethnicity wípé èèyàn wa ló wà ńbẹ̀, ẹ má jẹ́ á sọ̀rọ̀. Ethnicity wípé à ṣe báwọn èèyàn wa kan mọ̀ jẹ́ ńbẹ̀, kò fẹ́ jẹ́ á sọ̀rọ̀. Wá mọ̀ wípé iná là ń dé mọ́ra. Orí àìsàn ní pariwo mi síta kí n fi ọ́ lẹ̀, dé mi mọ́ra kí n pa ọ́. Ẹ lọ mọ̀ wípé tọ́tàmù la wà yìí. Gbogbo wọn tó ń san 200,000 lórí school fees ọmọ rẹ, lọ mọ̀ wípé next time, lọ múra 300 plus. Owó school bus yóò lékún, wọ́n fowó kún àwọn òṣìṣẹ́. Lọ mọ̀ wípé Ọlọ́run má jẹ́ kí gbogbo owó padà fi ọmọ sí jẹ́lé ó sinmi. Àwọn school ní pákó kóríwó má dá wa padà sẹ́yìn. Oríwó ò dá wa padà sẹ́yìn, àmọ́ ìṣẹ̀dá orílẹ̀-èdè yìí àtàwọn olórí ibẹ̀ ń dá wa padà sẹ́yìn. We are moving in poverty circles. 5,700 lèmi rà láàṣẹ ṣé brother mi Lawal ní 5,850, nítorí tá a bá mọ sọ́ba ẹlòmíà rò pa exaggerate. Lálẹ́dí mi níjẹta ló pè mí, ó ní, "Mr. Shina, a ti fowó kún owó ilé o." Mi ò lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé bíjọba ṣe impose owó epo àti gbogbo nǹkan lé wa lórí lójijì, bẹ́ẹ̀ náà ni àwọn náà lè impose nǹkan lé wa lórí. Everything have been bastardized. Federal universities táwọn ọmọ ẹni tí ń rọ́wọ́ họrí díẹ̀ díẹ̀ wò pé káwa náà mọ rírọ́ mọ tá a bá lè rán ọmọ ní state university àbí private universities, owó wọn fò fẹ̀rẹ̀, kò fò kéékèèké, ó fò gorí.
Ṣé gbogbo àwọn ọmọ wa ní ìsìn, ṣé wọ́n kàwé báyìí? Public school kò sí facilities kankan. Ó rí tẹ́yìn ó bá gbà nǹkan lọ́wọ́ èèyàn, ẹ kọ́kọ́ fún ní nǹkan ni. Owó oṣù àwọn òṣìṣẹ́ kò tí ì rú gọ́gọ́ sókè. Ẹ gbowó lọ́wọ́ epo. Nínú owó táwọn ènìyàn ń gbà náà ni wọ́n ti máa wọkọ̀ lọ́bi iṣẹ́ ẹ̀. Báwo ni wọ́n ṣe fẹ́ survive? And aside that, àwa tá a ṣiṣẹ́ ìjọba, báwo la ṣe fẹ́ live? Orí ẹ̀yin ìyàwó, àkókò yìí lọ ṣe sùúrù pẹ̀lú ọkọ rẹ o, nítorí yóò mọ débì kanra bí ìkanra. Yóò mọ débì ìkanra bí ìkanra. Ọ̀pọ̀lọpọ̀ bá lélẹ̀ lákòókò yìí. Ìwọ ìyàwó ni o fọgbọ́n gbé o. Ìkanra yóò mọ wà nínú ara o. Titus ẹyọ kan ₦2,000 ta ẹja Titus. Kò sì sí lábẹ́ bó tilẹ̀ wù kórí, tẹ́ ẹ bá bímọ méjì, ẹ rẹja méjì, 2,000 times 2, that is 4,000. Ẹ rata ó kéré tán, ẹ rata 1,500, that is 5,500. Ẹ rẹpo pupa àbóròró, bóyá ẹ rẹpo 500, that is 6,000. Ọbẹ̀ ẹjọ́ méjì, ₦6,000 lẹ́ẹ̀fìsì. Tẹ́ ẹ bá manage ẹ̀, tẹ́ ẹ fẹ́ ṣe ní kóru gọ́gọ́, kò tí ì sí sẹ̀mó. Wá bí mi, kí ni source of income sí wa lójúmọ́? Tá a bá wí tán, wọ́n ní àwọn tí ò fẹ́ràn aṣíwájú ni. Rárá, ẹ jẹ́ àjọ wò ó, put it in your senses. Ọmọ tó ń lọ léèwé, èlò lẹ fẹ́ fún pé kó máa fi jẹun? Èlò lẹ fẹ́ fi ra provision lọ fún ọmọ tó bá lọ school? At least ẹ ra half bag of rice, 22,000. Ẹ ra sẹ̀mó. Pé ọmọ fẹ́ lọ school ní ìsìn, ẹ kọ́kọ́ ya 150 àbí 200,000 left lọ́tọ̀ wípé owó tẹ́ fi ra provision fún. Tí ò ní àjàtàrí. Wá bí mi, báwo ni ara ò ṣe ní ní aráàlú? Kò tí ì le tó báyìí, àwọn èèyàn ń bẹ́ sódò. Kò tí ì le tó báyìí, àwọn èèyàn ń pokùnso. Kò tí ì le tó báyìí, single mother pọ̀ ń gbòòrò. Tó o bá bí pé kí ló dé, á ní kò yé òun, ọkọ òun kankanra ni. Orí àti ìrí single mother, a ó rí single motherses, single motherses, nítorí ìkanra tí ó máa wà lára baálé ilé mi lásìkò tá a wà yìí. Bíyàwó bá béèrè kinní kan tí ò bá lè yán bàkáàní, nítorí àkọ́kọ́ ìlàjì mọ́tò, ìlàjì ẹsẹ̀ ló fi rìn wálé. Ìyàwó ń ta provision. Èèyàn mélòó ló ráyè fọmọ rẹ̀ 500 pé lọ ra bisikíìtì mọ́? Tààbà ní èlò lòun gan pa látàárọ̀. Orí orúgbó bọ̀. Bá a bá wí tán, àwọn kan ní ọ̀tá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Let's be realistic. Gbogbo èyí tẹ́ ń sọ̀rọ̀ yìí, iná ń jó yín lára, yín náà mọ̀ ní kò ṣeé sọ ni. Mélòó nu yín lọmọ rẹ̀ lè gbé mọ́tò rẹ̀ jáde ibi ti tẹ́lẹ̀ tó ò ní gbá etí ẹ̀? Mélòó nu yín Ni dírẹ́fà kan lè ní, "Daddy, mò ń bọ̀, mo fẹ́ sáré délé, mò ń bọ̀," tí ó gbé mọ́tò ẹ̀ fún, tí orí dírẹ́fà yẹn ò ní burú. Mélòó nu yín ló lè kówó epo fún dírẹ́fà mọ́ pé lọ repo sínú mọ́tò, tí ó ṣe pé gbàtẹ́ bá jọ ń jáde lẹ́jọ́ rà wípé jájọ ọmọ aburú tó fẹ́ ṣe wá? Mélòó nu wa la lè tan generator? Látijọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ ní ìsìn, mélòó nu wa ló lè tan generator? Epo ₦5,000 ò lè tan generator mọ́jú. Epo 5,000 kò lè tan generator mọ́jú. Àwa láàdẹ láà plan láàní layout yìí. Ooru ventilation ló pọ̀ pọ̀lọpọ̀. Ẹ kàn rí pẹ́lú omi sùn kò jí mọ́. Ẹ kàn rí pọ̀pọ̀lọpọ̀ wọnú mọ́tò, láàrin mọ́tò sorí kodò báyẹn bí sì ti fò lọ. Ẹ kàn rí pẹ́lú omi ó máa rìn lọ ní títì, yóò sì máa dá sọ̀. Ẹ kàn rí pé ọ̀pọ̀lọpọ̀ yóò sì dolòṣì, nítorí ìwọ̀nba tó ń pa tẹ́lẹ̀ ò tó ná, ìwọ̀nba tó kù lọ́wọ́ rẹ̀, níbo ni kò tì í bọ̀? Mélòó nú àwọn olówó yìí ló ti fowó kún owó dírẹ́fà wọn? Mélòó nú àwọn olówó yìí ló ti fowó kówó gateman? Mélòó nú wọn ló ti fowó kówó domestic workers? Àmọ́ bí òtún tètè dé láàárọ̀, ẹ̀ tún lálẹ́ ẹ̀ náà ni owó yóò sì tó ná tẹ́lẹ̀. Irú iṣẹ́ wo ló fẹ́ máa ṣe? For instance, òun gbọ́ 100,000 lóṣù, owó mọ́tò 500 lọ láàárọ̀, 500 bọ̀ lálẹ́. 1,000 times 30, that's 30,000. Kò wá ní burúburú, àwọn ọmọ àtìyàwó wọ́n jẹun one five àbí 2,000 lójúmọ́. Wá ṣírò 2,000 times 30, that is 60,000. 60,000 plus 30, that is 90,000. Ìwọ bá lé ilé, kí ló kù? Ẹ yé fàyè ní wá lára. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù ìdájọ́. Ìdájọ́ Ọlọ́run ọba mi kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bàbá sọ̀rọ̀ báyìí, government of the people, by the people. That is why we have democracy. We have freedom of speech. That is why we can make a propose and protest and ask that we are not contented with this. Mélòó nú wa ló lè gbọ́ ọmọ ẹ̀gbọ́n àbọ̀mọ àbúrò sọ́dọ̀ níbi táyé dé dúró lẹ́nìí? It's going beyond imagination. It's going beyond what our mind could accept. A sì gbúdọ̀ wí, a gbọ́dọ̀ sọ. Ẹni yìí ní 2,000 làwọn ná every day, go and come. Ẹ wá ṣírò 2,000 times 30, that is 60,000. Èló wà lówó oṣù àbẹ́lò lẹ̀ ń pa lójúmọ́? Èló lèrè tẹ́ ń jẹ lójúmọ́? Kódà kó ṣe pé ẹ jẹ́ businessman àbí trader. Orí àgbàpè láti jáwò pé ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí, can we survive it?
Ẹ fẹ́ fún wọn palliative 10,000. Kí ni 10,000 náà nínú ìgbésí ayé mi àti ẹ? Every month, ṣírò wípé òun lo data 1,000 every 3 3 days. 3 divided by 30, that is 10,000 wà nílẹ̀ tó fẹ́ fi ṣe data lóṣù kan. 10,000 yẹn kò káwó data lásán. 10,000 yẹn kò sanwó electricity wípé ká fi ra prepaid card. Why don't you join this money together and reconstruct our refineries? What is the essence of the Dangote refineries? Mr. Adesola ní ní àdúgbò àwọn kò síná almost a year. A sì gbúdọ̀ wí, a gbọ́dọ̀ sọ. Nigeria, Nigeria, your children are crying. Ẹ̀yà dúdú, Ọlọ́run fún wa ní làákàyè. Gbogbo làákàyè tọ́lọ́run fún wa. People have been running helter skelter to another country for a better life. Inú country ẹni wọ́n tún wá explore. Most of the good doctors in the world, they are from Nigerians. We have the products, but nobody to implement or utilize the product, and it's being used useless. Àmọ́ adẹ́dá kan tó máa wà sentimental, tribalism, religion ló ń kó bá wa. Lákòókò yìí, ṣó yẹ kí wòlíì kan tún mọ sọ pé Olúwa o, mò ń wo ẹnìkan, ìyanu ń bọ̀ wánú ilé rẹ̀, báwo ni ó ṣe wọlé lákòókò yìí? Ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Ẹ̀fọn ń jẹun nu ilé, ó ṣe lórúkọ Jésù kẹfọn lọ, àdúrà kọ́. Fleet àbí rèdè àbí kọ́ìlì ni wàá tàn. Àdúrà kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nínú kọ́ńtì tó ṣàdúrà jù, ajẹ́ kan. Ibi tí Christianity ti wá, wọn yìí lọ sọjí every Friday tó wá. Ibi tí Islam ti wá, wọn yìí lọ tààjùdì kan lọ àsàlátù Sunday tó wá. Dubai àsàlátù kọ́, wọ́n implement ẹ̀ ní ètò ní. Orí tá a bá ní ká máa sọ yóò máa dùn wá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ, Ọlọ́run má jẹ́ ká pọ̀lọpọ̀ ọmọ di drop out látàrí ibi tá a bára wa. Orí àkọ́kọ́, gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, àkókò yìí bẹ̀rẹ̀ gbé tiẹ̀, kémi náà bẹ̀rẹ̀ gbé tèmi láwà. Bẹ̀rẹ̀ gbé tiẹ̀, kémi náà bẹ̀rẹ̀ gbé tèmi láwà. Gbogbo ẹni tó fẹ́ pè yí pé sórí èlò kan bẹ̀ o, orí ó ti yàtọ̀ o. Ẹni tó fẹ́ tọrọ 5,000 lọ́wọ́ ẹ̀, 100,000 tó wà ní àkáǹtì ẹ̀ kò tí ì yé bí ó ṣe ná o.
Kóńkó jábélé lóníkàlùkù wà lákòókò yìí. O gbádùn ọ̀rọ̀ mi. Bó o bá pe bọ̀dá rẹ torí òpó òun padà, má gbé ṣépè sí, má bínú o. Kọ́kọ́ lọ mọ̀ pé owó oṣù àwọn ọmọ ẹ̀ ti ráìsì, wọn fowó kówó oṣù ẹ o. Lọ mọ̀ pé owó ilé tó san ti di ẹ̀kúnwó. Mọ́tò tí bọ̀dá rẹ̀ ń lò, epo tí ó máa rà sí ti di times two. Táyé 10,000 bá yọ fún ọ lọ́dọ̀ bọ̀dá rẹ tó bá fún ọ lóṣooṣù, àfi kó o pè kó o máa dúpẹ́ o. Nítorí approximate tó bá yẹ pé 300,000 ní bọ̀dá rẹ̀ ń ná lóṣù tẹ́lẹ̀, ó ti di bí 700, 750 o. Nítorí owó sùn àwọn ọmọ ó ti gbówó sókè, owó ilé tó ń gbé tí ò bá ti kọ́lé ó ti gbórí sókè, welfare, jíjẹ múmu, oníkìlọ̀ ṣubú tẹ̀wọ̀n. Mélòó nú èèyàn ni ó wáyàn wálé nísìnlẹ̀ dáná fún? Èèyàn mélòó ni ó wáyàn délé nísìn tẹ́ bí pé kí lẹ́ jẹ? Èèyàn mélòó lẹ fẹ́ bí pé à ẹ káàbọ̀ o, kí lẹ fẹ́ jẹ? Àfẹni tó bá fẹ́ sùn nìkan ló kù. Ṣùgbọ́n ọ̀rẹ́ tó kàn yálé tó ń padà lọ, ó ní wulẹ̀ bí pé kí lẹ́ jẹ, ìyàwó tiẹ̀ náà ó mọ̀ pé ó yẹ kó dáná kalẹ̀ fún. Gbogbo ẹni tí ò láhùn tẹ́lẹ̀, orílẹ̀-èdè yóò padà kọ́ wa láhùn, nítorí wípé ohun tó ń bẹ lápò tó ná. Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin yóò padà divorce. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó, àsìkò faradà láwà yìí. Orí gbogbo owó ológe ìyà, ológe òfò tolókì ń jòṣù kẹ́gùn, ẹja panla kíká tolókì ń jẹ́, àsìkò rèé lọ mọ bí wọ́n ṣe ń jẹ́ o. Nítorí gbogbo nǹkan ti ní kí ló ṣubú tẹ̀wọ̀n. Orí management wa gbúdọ̀ pọ̀ sí. Gbogbo wọn tó ló lè súnmú ooru pé màá jẹ́ àwọn òde fáwọn ọmọ lówó kan repo ẹjọ́ dájú wa tẹ́ ẹ bá ti bọ̀ ẹ repo bọ̀, epo 1,500, 2,000 mọ́júmọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ sùn képo tiẹ̀ gbé yín wọ bíi 3:34 lóru, ẹ gbọ́dọ̀ repo 5,000. Bó o láyé dádì yìí ṣe fẹ́ tẹ̀síwájú? Sórí pé gbogbo ẹ̀ ó ìgẹ́ta síbí a fi nọ́mbà lẹ̀ láti jẹ́ káwọn èèyàn pè wípé ìlú le kókókó, kí ló tá a lè ṣe sí? Ṣé sísẹ̀mù yìí tá a wà yìí, ọ̀nà wo la lè fi bọ́ńbù ẹ̀, àbí kí lọ́nà àbáyọ gan? Mò ń bọ̀, Àkànbí.
Surplus on the mix.
Ọmọdé mọ̀ máa ń bá sẹ̀rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ ń tẹ́ wa lọ́rùn ní gbogbo ọmọ Oòduà wí. Sunday Igboho ẹ̀gọ́ pé ń kóyin mọ́nù oyin ti lánàá tẹ́lẹ̀ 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 rí. Iṣẹ́ tá a fi rákúnú òun ni kó jẹ́ bọ́, iṣẹ́ tá a fi rákàlà òun ni kó jò kú èèyàn. Èèyàn tá a rán níṣẹ́ yàtọ̀ sẹ́ni tá a rán níṣẹ́ máa ń bá sẹ̀rẹ̀ lọ́mọdé ẹ̀ mọ́. Ṣebí látọ̀run ló ti yarí jagunjagun wá sáyé o, ọ̀jagun ní kó tó wá sáyé. Ọmọdé tún jí.
Orí nọ́mbà tá a pè sí rèé: 07086501722.
Ọmọ Yorùbá ẹ̀yà rẹ̀ lé o, ẹ̀yà rẹ̀ lé.
Hello.
Hello, bàbá alága, ẹ pé tó náà ta o.
Ọlọ́run ṣètò ẹ̀ sà.
Yẹ̀sà, mo nítọ̀ ẹ wo Nàìjíríà tó ọlọ́wọ́ bá wa tó Nàìjíríà ni o.
Láti bo lẹ ti ń pè wá sà?
Nàìjíríà ó ti lágbára kò tiẹ̀ kí sọmọ́ báyìí.
Láti bo lẹ ti ń pè wá?
Láti Ìlọrin la ti ń pè yín.
Ó yẹ káyé ó dẹrùn díẹ̀ nílọrin, béèyàn bá ti bọ́ sínú oko kó múṣu ìlú òkè ní àbí nǹkan tún wọ́n gan. Wàrà náà ò ṣe kọlù mọ́ lọrin.
Ah, òtí gbogbo ẹ̀ ó ti lágbára, ó ti le gan níṣẹ́ o.
Èló ni wàrà ní ìsín lọrin gan fún rẹ̀? Èló ni wàrà?
Ah, kò jẹ́ fẹnu sọ, kò sí rà mọ́.
Ọlọ́run ò ní fi wálẹ̀ o.
Àmì o, àmì, àmì.
Ẹ ṣé sà.
Àmì Bàbá.
Ẹ ṣé sà, adúpẹ́ o.
Àmì, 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 àmì. Ẹ kó ètò náà sá o.
Yes sir.
Yes sir.
Ó rí, wọ́n ní wàrà gan
Ìyá rẹ̀ tónílé máa ti.
Wọ́n ní wàrà gan ò ṣeé rà. Hello. Ẹ káalẹ́ sà. Yes, ẹ káalẹ́.
Ẹ̀ka rẹ̀, ẹ̀kú ètò.
Ọlọ́run ṣètò ẹ̀ sà.
Ẹ̀ka rẹ̀, ẹ̀kú ètò.
Yes sir.
Ẹ̀yà ìdarí ọ̀rọ̀ country yìí, ó tó lágbára rẹ̀ ni pé kò sí kẹ̀kẹ́ tó ń ṣiṣẹ́ mọ́. And tí care ọ̀bá wà, if care is not taken, àwọn nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ yóò padà ṣẹlẹ̀ nílùú. Because ara ni àwọn èèyàn dẹ̀ ń suffer yẹn.
Àwọn kan tí wọ́n fẹ́ jẹ́ ó ṣẹlẹ̀ yóò padà ṣẹlẹ̀.
Yóò padà ṣẹlẹ̀ because revolution, wọ́n ti ń kọ lẹ́tà sí díẹ̀ díẹ̀ díẹ̀, because ẹni tó rí baálé ilé tó rí owó tó fi ń fún ìyàwó tẹ́lẹ̀, tó wá di pé ó ń lọ síbi iṣẹ́, ó ń dé, ó ń fọwọ́ rárá, ṣé wàhálà òfin mọ́ ẹbí? So kọ́lọ̀ kẹsàn-án wa nílùú èdè because nǹkan ti bàjẹ́ kọjá àrà. Kò sí mẹ́ta kẹ̀kẹ́ tó lè débẹ̀ tó lè tuntun. Ẹbí Tinubu náà ń pariwo kó débẹ̀, kó débẹ̀, kó débẹ̀ rẹ̀, bàbá ló ti débẹ̀ tí gbogbo ẹ̀ lórí bó ṣe rí. Kọ́lọ̀ kẹrẹ̀ wa lọ́wọ́ ni kọ́lọ̀ ń ṣàánú wa kó gbà kó lọ́wọ́ àwọn ìjọba múni ìṣòro náà.
Láti ìlú wo lẹ ti ń pè sà?
Àti Ìbàdàn mo ti ń pè.
Alẹ́ èló ni mọ́tò láti Ìwó Road dé tógèètì?
Láti Ìwó Road dé Gate, dé gate, dé tó gate báyìí, wọ́n gbé ní 200.
tógèètì. 200. Ó èló náà ń gbé tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ₦100 wọ́n ń gbé tẹ́lẹ̀, ₦100.
Ah, ó dà pé kí gbogbo wa máa kó wọn bàdàn, Ìbàdàn dùn gbénu.
Ah, Ìbàdàn rọrùn náà o, owó ọkọ̀ ti fẹ́ gbẹ̀mí èèyàn báyìí o.
Yóò rọ Ọlọ́run.
Lift làwọn èèyàn wájú báyìí tí wọ́n ẹ dákun ẹgbẹ́ wọ́n rìn tẹ̀ díẹ̀, wọ́n gun mọ́tò díẹ̀ ni.
Ẹ̀hán. Báwo èèyàn ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ náà nù, wọ́n rìn sẹ̀ díẹ̀, wọ́n rìn, wọ́n wọ mọ́tò díẹ̀.
Wọ́n wọ mọ́tò díẹ̀ ni bó ti gbà bọ́rọ̀ bí ṣe gbà ní ìṣe ní ẹ̀ o, kódà jẹnẹrétọ̀ kò ní tàn kéèyàn tó tan jẹ́ẹ̀jẹ́ yóò rò pẹ̀lú jù.
Ó ràn wá lágbára ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín. Owó ilé
Kódà ètò lé kọjá agbára báyìí kọ́ lọ́wọ́ ṣàánú wa ni.
Owó iléèwé àwọn ọmọ wa ń kọ́ báyìí.
Sá.
Owó iléèwé àwọn ọmọ.
Àwọn òtí ẹ̀ sí àwọn òtí ìjà máa rí, àwọn òtí máa rí o, torí ọ̀rọ̀ mi náà òtí ìjà máa rí o.
Ah, ẹ tètè wá kan ṣe o, ẹ tètè gbé, ẹ mú sátidé kan o, ẹ mú sátidé kan. Yóò rọrùn.
Ó dáa, kò sí wàhálà, á fi sọ́kàn lágbára ọlọ́ọ̀sán.
Ó wà wá lágbára, yes sir. Orí ẹlọ́dọ̀ọ́bìnrin pọ̀ ń ta gbogbo àwọn dáàbì wa tó yẹ ó ti gbéyàwó sílé ni wọ́n sọ fún yín pé ó kò rọrùn, kò rọrùn.
Ilé lálejò ẹ̀dá kan ìyá darí wálé o.
Àgàgà yìí lè.
Lábọ̀ sí ọgbà ẹ̀dá kan ìyá darí.
Nọ́mbà tá a máa pè sí ní 07086501722.
Ẹ̀dá kan ìyá darí wálé. Àgbàdo tí ó wálé ń lọ́nùra rẹ̀ lẹ́bọ̀ ẹ̀dá kan ìyá darí wálé. Ọlọ́mọge tí ó wálé olùra rẹ̀ lọ́kùnrin rẹ̀ ẹ̀dá kan ìyá darí wálé.
Orí ó lágbára púpọ̀ gan ni o.
Tí ó wálé ń lọ́nùra rẹ̀ ló bá àtọ̀rẹ́.
Àkókò yìí obìnrin kan ò gbọ́dọ̀ ní baálé rẹ̀ lára.
Wọ́n lọ sáyé kò ní gbé wa lọ́wọ́.
Orí wọn tó o bá rí Lé tó tiẹ̀ ń fi tọ́rọ́ kọ́bọ̀ lẹ̀ lákòókò yìí má ní lára rọra máa pẹ́ẹ̀ tiẹ̀ ni.
Pa.
Tó o bá ń gbọ́ kinní kan dagboru, ó lè da gbogbo ẹ̀rú.
Ṣebí Àgbọ̀.
Nítorí
Bàbá bàbá gbọ́dọ̀ ìdí ọba.
It's not an easy task.
Gbéyà gbéyà gbéyà.
Nigeria was once a country where our parents were born in a place of joy and pleasure.
Ẹni àlọ́ fẹ́
Nigeria has turned to a dead nation.
lẹ́nu.
Nobody is able to eat three square meal a day.
Ẹni àwọn gbọ́dọ̀.
Èèyàn mélòó ló lè sọ pé oúnjẹ mẹ́ta òun pé lójúmọ́ mọ́?
Yóò ẹ̀ jáde àti wálé.
Èèyàn mélòó ló lè ṣe bẹ̀tán tí ò ní àbá láìsí ẹja jọ sáré jọ oúnjẹ yìí?
Lábí létí ó ọmọ yín fẹ́ pé yín sáké sí ọ̀rọ̀ kan ní.
Kódà ó ti di pé bọ́ ọba fẹ́ jẹun kó wò yányànyán pé sẹ́yìn ò wá.
Sáké sí ọ̀rọ̀ kan ní.
Nítorí ó ti kọjá kó o fẹ́ jẹun fẹ́ ránjẹ fún yẹn.
Àbúrò yín fẹ́ pé yín sáké sí ọ̀rọ̀ kan.
Nítorí bí 5,000 bá pa ọkọ òǹlé láti lé pé ẹja lọ bí iṣẹ́ tó o bá tà kò sátẹ̀ kò lè ránjẹ fún yẹn.
Gbogbo ẹ̀yà àbúrò lẹ́yìn mi ẹ dákun ẹja dárí wálé o ẹ wá gbọ́ wérewère lágbàdẹ orin àgàn.
Ọlọ́run o. Ìwọ lọba tó pa Ísírẹ́lì mọ́ lọ́jọ́ kìíní àná.
Ẹni òwe ńlá ní pa fún ni.
Ó rí ẹni bá lóye òun kinní kan ti dàrú nílé télọ̀.
Olúwa ó pẹ́ wá.
Ẹsẹ̀ ti dàpọ̀.
Olúwa ó pẹ́ lọ. Prọfẹ̀sà Bọ́lọ̀ Dẹ́ńkọ́.
Ó rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlọ́mọdé di drop out.
Wọ́n fi ọ̀pọ̀ àfihàn nàgbà.
Ibi tá à ń bọ̀rọ̀ bọ̀ yìí, olóṣó pọ̀ sí i.
Báwọn ìyá wa máa lọ lára.
Single mother ó pọ̀ sí i.
Wọ́n bá wọn sùn nínú òkò níbo làwọn yìí lọ́gán. Àwọn bàbá wa tó jágbẹ̀ wọn lè lóko.
Ó rí àwọn ọmọ tí ó mọ̀ mu drug ó sì pọ̀ sí i.
Bí wọ́n bá fi
Àwọn èèyàn tí ó ní BP ó pọ̀ sí i nítorí depression ó wà.
bí kí wọ́n bẹ́ wọn lára lọ. Kí wọ́n làwọn ṣe sọ̀rọ̀ lẹ̀ yóò ẹ̀ dáadáa.
Ẹni bá wá níbẹ̀ kọ́ lórí ìwọ bọ́ ọba mọ̀ kó dàjẹ́sẹ́kù mọ́ bọ́yàn mẹ́wàá mẹ́wàá lójúmọ́.
Orí
Ọmọ pé àpò ráìsì ti di ₦45,000.
Èso àsòpìyẹ mọ́ àwọn ìyá lè.
Bàbá wí tán, ó ní wọ́n tako ìjọba Tinubu ni.
Yẹ. Àwọn ọ̀nà olójú ibi tí wọ́n ti lè ṣe àgùnbánirọ̀ náà tí wọ́n.
Bàbá mọ̀ yìí pé kọ́mọ́bùjọba Tinubu mọ́, ọ̀bá sì mú àpò ráìsì bíi 1 million kó o pin fáwọn èèyàn káàkiri, kó o fi gàrí tẹ àtẹ̀wà.
Ẹlẹ́ òru lóru lóru lóru.
Bẹ́ẹ̀ni rẹ̀ bá gbé ṣírò 45,000 times 1 million.
Wọ́n jẹ́ àwọn kan ní bandits síbò ni.
Bàbá rẹ̀ lòmíì yọmọ lẹ́nu fata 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 fata.
Kan ní Fúlàní ẹ̀sán wọ́n tún fún wọn.
Orí èlò la fẹ́ máa fáwọn òbí wa lówó oúnjẹ báyìí?
A ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀ wí ká o.
Wọ́n mánéjà àti tó ń jẹ ₦500 tẹ́lẹ̀, bó wọ́n ṣe máa jẹ́ báyìí? Èlò ni wọ́n ń gé ògúnfe ládùúgbò yín tẹ́lẹ̀?
Wọ́n sàtún fi yé.
Lọ́mọ wípé gbogbo wa ọlọ́mọjà máa jẹ pọ̀nmọ́.
Ilé bàbá ọmọ kéré bọ̀ ọmọ.
Nítorí yóò ta kókó gan, ògúnfe ò ní ṣe é jẹ.
Ẹja dárí wálé.
Orí sẹ̀mó tí wọ́n pọ́n ní ₦100 tẹ́lẹ̀.
Ṣebí àjàgà ilé ìlànà kò tẹ́ wa lọ́rùn rárá. Ikú tí kò dùgbà ìyòwò ìlànà nípa òní lórígbà tí wọ́n bá pa wá tán. Akékèké ayáyáyá o.
Sẹ̀mó tí wọ́n pọ́n ní ₦100 tẹ́lẹ̀.
Àgùntàn lórí ìyàwó bínú.
Ó dà pé yóò di 200 àbí kó di 300 o.
Àgùntàn lórí ìyàwó bínú. Ẹ̀já
Ṣébẹ̀ ló ti wá jẹun ló ti pèèyàn kan pé ẹ jẹun sí mi lọ́rùn.
Ilé là àwa ẹ̀já rẹ̀lẹ̀. Ẹ̀dá kan ẹ̀já rẹ̀lẹ̀ o.
Kódà Ọlọ́run jẹ́ káwọn oníbàárà ó tà mọ́ nítorí à ń regbó ọ̀dájú, à ń regbó ọ̀dájú báyìí o.
Ó dùn lọ́wọ́.
Ẹni bá láyà, ẹni bá láyà kó tẹ̀lé wa ká lọ, ẹni tí ó bá láyà ó padà sẹ́yìn.
Àti ìbánilò ká.
Nítorí ó lágbára pọ̀.
Rẹ̀lẹ̀.
Àkànbí, orí ìlú lé, ìlú lé, ìlú lé. Orí bàbá wa kan kọrin kan lọ́jọ́ kìíní àná, wọ́n ní amọ̀nà tètè máa bọ̀ o, amọ̀nà tètè máa bọ̀ wá. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀. Ayé bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀.
Lásán ni ìyá Haúsá ti pera rẹ̀ lóbi múlẹ̀ ẹ̀já rẹ̀lẹ̀.
A ní nínú àwọn tí wọ́n ní ẹja dìbò fún lágbájá bàyẹ̀ ẹja dìbò, àwọn gan pariwo. Ìfẹ́ play voice note wọn.
Bàmí ọ̀jájá ẹ̀dá kan ìyá rẹ̀lẹ̀ Ẹ̀bẹ̀ lábẹ́ yẹn dáwọ̀ ẹ̀yà.
Orí, we are all in it together.
Ọmọ jẹ.
Bọ́ ọ bá wà nínú òkèèrè, àfi tó o bá máa fowó ránṣẹ́ sáwọn òbí rẹ̀ lókù.
Ẹ̀dá ìyá.
We are all in it together. Orí $1,000 tí òjò lódún yẹn, tó o bá ṣe tán, o mọ̀ pé nǹkan tó o fẹ́ fi rà Nàìjíríà ò ní túmọ̀.
Kire sílẹ̀ ìkire. Ẹ̀dá kan ìyá rẹ̀ lé o. Ọba Rashida kan bí olú.
Sọ ma pé wọn náà fẹ́ kọ́lé sílé?
Ẹ̀dá ìyá rẹ̀ lé o.
Orí sìmẹ́ǹtì ti di 8,000, 5,000, 8,000, 5,800.
Ọ̀fẹ́rẹ́.
Èmi rà ní 5,700 last week. Èèyàn kan sọ pé kó ti di 5,800.
Oníbodè nígbò.
Equivalent pa lọ 6,000 tó lọ́kadà bá bọ́ gbé sìmẹ́ǹtì ẹyọ kan.
Ìyá rẹ̀ lé.
Ah, àjọ wà náà ni kò ń gbólówó nù.
Ìgbó padà.
Ṣebí ọ̀n sanwó ilé ìyá rẹ̀ àbáwọn àbúrò rẹ̀? Àjọ wà náà ni kì í bólówó nù.
Sí ọba wa níbàdàn.
Àkànbí, mo fẹ́ máa fẹ́ yìí ṣe lọ ànílọ̀lọ́ ẹja tó lọ tí òde sàlẹ̀ omi, ànílọ̀lọ́ kọ̀ọ̀kan tó lọ tí òde sàlẹ̀ omi.
Ìyá rẹ̀ lé.
Àkànbí Mr Wisdom ń gbogbo lẹ̀ kílẹ̀.
Wọ ẹ̀yà rẹ̀ lé.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ kí mi fún tìyá wa.
Ẹ̀dá kan ìyá rẹ̀ lé.
Ìyá wa Miss Adéyẹmọ Adéníyì.
Ìfẹ́ ìyá rẹ̀ lé.
Iwájú tí wọ́n dojúkọ kó má ṣòro, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ náà làwọn ọmọ kò ní bàjẹ́. Ikú apẹni à ń pè, ikú apẹni tí í pe ní.
Ìyá rẹ̀ lé.
Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run. Ọ̀run dẹ̀dẹ̀ mọ́sùkú mọ́, gbogbo wa là ń bọ̀.
Pátá pátápátá.
Bẹ́ẹ̀ kan ò ní lọ, irọ́ ni. Gbogbo wa lápadà dẹni àkọlẹ̀ mi.
Lọ.
Ẹ iṣẹ́ tó o bá ṣe ló kù.
Pátápátá.
Aburú tó o bá ṣe, àwọn èèyàn ó sọ. Ọba tí ó ṣẹ̀san kò sì ní kó òun bẹ́ẹ̀.
Ọkùnrin.
Ẹ àjogún fátólóhùn ò ní kú mọ́, èèyàn tó ní fọ́ òun dà, ó ti kú, ó ti lọ.
Tẹ̀mí ọmọ lọ.
Gbogbo tó o bá ṣe làó padà wá rò lọ́jọ́ tó o bá kú. Èmi ò kú, ìwọ náà dàbẹ̀ gbé. Àmọ́ Ẹlẹ́dùmarè kó jẹ́ ká dàgbà ká dògbó. Á dàbẹ̀ gbé tọmọ wọn mọ̀jú wa pé daddy, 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 tá ò ní lè dín kan.
Wọ́n kí agbára mi yá.
Àwọn àbúrò wọn mọ̀ pé bọ̀dá mi, bọ̀dá ò gbọ́ nǹkan kan mọ́. Àwọn ọ̀rẹ́ rẹ tó bá ń bẹ láyé, wọ́n pè ọ́ pé ọ̀rẹ́ kò ní sìn kankan mọ́. Lọ́jọ́ tí a dà tọwọ́ wálẹ̀ tí gbogbo ẹ̀ ó lọ.
Olúwa ìlú.
Lọ́jọ́ tá a bí wa, gbogbo wa la juwọ́ wálé ayé. Lọ́jọ́ a ó sọ gbogbo ẹ̀ lẹ̀. Gbogbo mo fẹ́ kọ́lé, mo fẹ́ kọ́lé kan kàbìtì tẹ́nìkan ọ̀kọ́ rí láyé. Gbogbo mo fẹ́ kọ́lé kan tí ó dàbí ààfin ọba. Lọ́jọ́ kú bá dé, ìmúlẹ̀ mú òfo ní gbogbo ẹ̀. Gìrìgìrì owó ọ̀hún rẹ̀. Àkànbí, ó dàbọ̀, ó dàbọ̀, mo kí gbogbo wa.
Gbogbo
Mo dúpẹ́ o, ó dàbí mí náà kọ́, Ọlọ́run ni. Bí a ti ń kì mí tẹ̀yìn mi lọ́dún ẹ̀gùn pé Mr Wisdom, you are super.
Kí ọmọ máa
Orí ẹ̀jẹ̀ ayọ̀ ọ̀fà káyọ̀ tàfà káyọ̀ ojú tó ṣe ọ̀fà lọ́dọ̀ ẹranko. Ọlọ́run náà ní ká dá gbogbo ẹ̀ padà sí. Òun ló dé mi ní fìlà ìmọ̀, ó sì ró mi láṣọ ọgbọ́n bùbá làákà ìmọ̀ ìbọrùn.
Mo kó mi.
Ẹ mọ lọ subscribe sórí YouTube channel mi.
Mo kágbà lágbà.
Ìyá wa Sarah Ayadéyẹmọ nílé aládìkún.
Ní pátápátá. Ẹni tí mo rántí dá.
Ọmọ Sàngódé yìí láyọ̀ kú, ọmọ àjọlùjápẹ̀, ọmọdé kọ́dẹ nílé gbére ìlú àjèsí, ọmọ afẹ́mìrin ní ọ̀tẹ̀ ìbàrú ni wọ́n agbẹ́dẹ àsìgbọ́n ohun tí wọ́n wí. Láyọ̀ kú fọ̀sàbí ni wọ́n, ọmọdé kọ́dẹ nílé gbére, àbí wọn òbí wa níbẹ̀ ni. Láyọ̀ kú ni wá, láyọ̀ kú ni wá, láyọ̀ kú ni wá.
Ibi àṣẹ lọ o.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Èyí ò wù ká wí ìpolíra.